Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Máa wá sẹ́yìn rẹ̀ rẹ̀.
Aṣọ mi dà bọ́sẹ̀ dà.
Àwọn náà fẹ́ ya fọ́tò yìí. Wá sẹ́yìn, ẹ máa wá sẹ́yìn fún ṣáà.
Mo gbé lẹ́sìn. Mo ṣàlàyé tiẹ̀.
Face TV.
Face TV ni o.
Èmi gangan.
Ọ̀rẹ́ tó ní ìyá Bísí Olókèrè.
Wọ́n mọ̀. All right.
Màámi, ẹ máa sanwó wọ́n mọ̀ wọ́n rà tẹ́ ẹ̀ ń dẹ́ mọ́.
Mo ti gbọ́. Pọ̀.
Photoshoot lẹ̀ ń ṣe, photoshoot lẹ̀ ń ṣe.
Àwọn lè sọ.
Káwọn ẹ̀kọ́ ọ̀jẹ̀ mi fẹ́ fọ́ ọkàn fẹ́ káwọn èèyàn dé sí.
Ìyá Saidi. Ìyá Saidi.
سلام قولا من رب رحيم. سلام قولا من رب رحيم. وامتازوا اليوم أيها المجرمون. ألم أعهد إليكم ألا تعبدوا الشيطان إنه لكم عدو مبين. اصلوها اليوم بما كنتم تكفرون. اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون. لطمسنا على أعينهم فاستبقوا الصراط فأنى يبصرون. لينذر من كان حيا ويحق القول على الكافرين. أولم يروا أنا جعلنا لهم مما عملت أيدينا أنعاما فهم لها مالكون. وذللناها لهم فمنها ركوبهم ومنها يأكلون.
A lè máa jẹun kíkú wọlé dé. Ó lè bá ní lórí rí. Kò má sígbà tí kú ò lè pa ní. Abọ́lọ́hún fún wa lẹ́mìí gígùn. Abọ́lọ́hún fún wa lẹ́mìí gígùn. Ikú má ṣe mọ́ wa lọ́wọ́. Ikú ni ó gbẹ̀yìn kó wa o. Ikú ni ó gbẹ̀yìn kó wa. Ikú ni ó gbẹ̀yìn kó wa. Gbogbo ẹ̀dá pátá ni ó fàyè lẹ̀. Ikú ni ó gbẹ̀yìn kó wa. Lọ́jọ́ tí kú fẹ́ pa Muhammad wa. Lọ́jọ́ tí kú fẹ́ pa Muhammad wa. Ẹni tí Ọlọ́run torí ẹ̀ dáyé. Tó torí ẹ̀ dáyé pẹ̀lú ọ̀run. Àìsàn ìgbàlódé bá Muhammad wa. Muhammadu ń ṣàrẹ̀ nínú ilé. Kò lè lọ mọ́ṣáláṣí lọ kírun. Ọjọ́ Mọ́ndé, ọjọ́ Ajé. Ikú sọ̀kalẹ̀ sọ́dọ̀ Muhammad wa. Ó kànlẹ̀kùn oníṣẹ́ ńlá. Fátímọ̀ ọmọ Ànábì Muhammad wa. Ó lọ sẹ́nu ọ̀nà kò rẹ́ni kankan. Ó tún kànlẹ̀kùn lẹ́ẹ̀kejì o. Fátímọ̀ kò tún rẹ́ni kankan. Ó kànlẹ̀kùn lẹ́ẹ̀kẹta. Fátímọ̀ ò tún rẹ́ni kankan. Ikú jókòó sọ́dọ̀ Muhammad. Ó dìgbò ṣe, ó dá láyé rà Muhammadu lọ. Ó dìgbò ṣe, ó dá láyé rà Muhammadu lọ. Ó dìgbò ṣe, ó dá láyé rà Muhammadu lọ. Ó dìgbò ṣe, ó dá láyé rà Muhammadu lọ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.